Inú mi dùn fẹ́yìn ọmọ Ìwó tẹ́ ẹ gbarata lórí ọ̀rọ̀, tẹ́ ẹ pariwo lọ́tọ̀, pariwo lọ́sì. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ fi ẹ̀tẹ́ lẹ̀, ẹ̀ ń pa làpálàpá. Ẹ̀ sì kíni, ẹ̀ ń pa làpálàpá àkọ́nù ẹ̀ẹ́kejì yẹn. Ẹlẹ́kẹta wà ní pé nítorí kẹ́ ẹ̀jà gan ẹ̀jà fún kí á la ń pariwo sí, nítorí aṣọ àwọn tí ń jọ ọmọ Ìwó tí wọ́n wà lókè tí wọ́n láǹ láàmì láka gan, tí wọ́n lágbá níjọba àpapọ̀ tó yẹn, wọ́n mú nǹkan wá wò iwájú ta lé wọn gan ọ̀dà kò ṣeé gbà. Kí á lẹ̀ ń wí, ẹ lọ wọlé àwọn Adeleke lẹ́dẹ, wọ́n lè fọwọ́ wọn gbáyà ń bẹ, wọ́n lè fi hàn yàn gẹ́gẹ́ bí ọmọ ewu lẹ́yìn lè mú yàn gan bí. Ẹ má bínú o, àwọn tí ń sọ̀rọ̀ ní múnú run àwa pé kí ni ń sọ. Ẹ ti wá sọ́dọ̀ ọ̀rọ̀ òṣèlú, ọ̀tẹ́ ọ̀rọ̀ pé ọ̀rọ̀ gidi ní ká fi mú nǹkan gidi jáde tí ó kó bí nǹkan gidi fún wa. Sẹ́ni kan máa sọ pé gómìnà Adémọ́lá Adélékè kẹ́ni kan ó fojú kéré wò, èmi ò gbà pé gómìnà fojú kéré wò, torí pé nínú project kan tó lágbára jù tí wọ́n ti tó ti wọ̀ wò, gómìnà náà ló mú wa. Wọn ò sàdédé mú wa, wọ́n fi pọ́n àwọn tí wọ́n jọ mọ̀ wò tí wọ́n wà nínú ìṣèjọba, wọ́n fi pọ́n wọn lé. Lára wọn ni Malam Ọláwálé Rasheed, lára wọn ni Honourable Nurudeen Ẹ̀mílójú. Àwọn wo ló tó wà ń bẹ̀? Àwọn tí mi àwọn méjì tí mo fẹ́ dámọ̀ náà nù tí wọ́n wà ń bẹ̀, yàtọ̀ fáwọn tí wọ́n wà ní tí wọ́n ṣe rep, tí wọ́n ṣe House of Assembly gangan. Wọ́n àwọn tí wọ́n wà ní ìṣèjọba gómìnà Adémọ́lá Adélékè lọ́wọ́lọ́wọ́ tèmi mọ̀, Ọláwálé Rasheed àti Honourable Ẹ̀mílójú, wọ́n dẹ̀ ń ṣe dáadáa, wọ́n ń gbìyànjú. Wọ́n lè má fún yàn lówó, ṣùgbọ́n ara pé wọ́n ṣe dáadáa, parí dáadáa wọn, òun náà ní nǹkan tá a rí wòlé nìyí. Ẹ dákọ̀ àwọn míì, Alhaji Sulaiman Bello SCB tí wọ́n ṣe alága ìjọba ìbílẹ̀ lásán gan, arípa wọn nù wò, ipa wọn nù wò, ó sì wá ń wò dí ìsìn tẹ́ pé kò lè parẹ́. Kò sí bá a fẹ́ sọ̀rọ̀ Alhaji CB, tá a fẹ́ sọ̀rọ̀ àwọn kan dàgbàsókè kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ní wò tẹ́ pé àní dákọ̀ Alhaji CB. Ẹ̀ ń bá nírọ̀ ọmọ nípa kọ́ wá já mi kọ́ bọ́ta wá ní tó padà wá. Ẹ jẹ́ kí wọ́n á gbé débi kẹyìn wa. Ní tó dá mi lójú ni pé tó bá jẹ́ wípé àsìkò gómìnà Adémọ́lá Adeleke yìí, àsìkò táwa lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú Ọ̀ṣun, tó bá yẹ pásìkò yìí ni wọ́n dá University, Ọ̀ṣun State University ni wọ́n dálẹ̀, tẹ́ pé gómìnà Adémọ́lá Adeleke lọ́wọ́ dálẹ̀, pẹ̀lú ipò táwọn ọmọ wo tí wọ́n dì mú nínú ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ àti agbára tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun fún àwọn ọmọ Ìwó lọ́wọ́lọ́wọ́ lásìkò táwa nínú ìjọba tí ń lọ lọ́wọ́lọ́wọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun yìí, ní tó dá mi lójú ni pé bí wọ́n ṣe ń pín satellite campus káàkiri àwọn ìlú kọ̀ọ̀kan tí ọ̀kan Ìwó ń tọ́lọ kan àwọn ìlú tí wọn ò tó wò nítàn lọ́jọ́ orí náà fífẹ́ tọ́lọ kàn wọ́n yọ̀ọ̀kan Ìwó pẹ̀lú kó táwọn ọmọ Ìwó wà nínú ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo gbọ́ pé wọ́n ní, mo wo fídíò kan tí wọ́n ní àwọn èèyàn táwọn èèyàn sọ pé gómìnà Adémọ́lá Adélékè pé wọ́n pe Ìwó ní oko. Mo wo fídíò wọn, bó jẹ́ pé èmi ò gbé ìbò ń tèmi o, torí mi ò lọ iléèwé. Lákọ̀ọ́kọ́, gómìnà Adémọ́lá Adélékè gangan fúnra wọn, àwọn gan mọ̀ pé ìlú Ìwó nílẹ̀ nítàn ní títóbi ìṣẹ́gbẹ́ ìlú Ẹdẹ. Gómìnà gan mọ̀ tí ò níyàn náà labalábẹ́ máa. Lábalẹ̀ lẹ́ẹ̀kejì, nípa nǹkan tí wọ́n ní gómìnà sọ pé yan ẹ Madam Ọlọ́wálé Rasheed àbí yàn kan, gbogbo eléyìí ò sí ẹ̀kan ẹ̀mí. Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ ń bẹ̀ ni pé inú mi dùn fẹ́yìn ọmọ Ìwó tẹ́ ẹ gbarata lórí ọ̀rọ̀, tẹ́ ẹ pariwo lọ́tọ̀, pariwo lọ́sì. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ fi ẹ̀tẹ́ lẹ̀, ẹ̀ ń pa làpálàpá. Ẹ̀ sì kíni, ẹ̀ ń pa làpálàpá àkọ́nù ẹ̀ẹ́kejì yẹn. Ẹlẹ́kẹta wá ní pé nítorí ẹ̀kẹ́ ẹ̀jà gan ẹ̀jà fún gómìnà Adémọ́lá Adélékè mọ nǹkan tí ẹ̀ ń sọ. Ẹ jẹ́ kí wọ́n á gbé débi kẹyìn wa. Nítorí dá mi lójú ni pé tó bá jẹ́ wípé àsìkò gómìnà Adémọ́lá Adélékè yìí, àsìkò táwa lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú Ọ̀ṣun, báyìí pásìkò yìí ni wọ́n dá Unity State University ni wọ́n dálẹ̀, tẹ́ gómìnà Adémọ́lá Adélékè lọ́wọ́ dálẹ̀, pẹ̀lú ipò táwọn ọmọ Ìwó tí wọ́n dì mú nínú ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ àti agbára tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun fún àwọn ọmọ Ìwó lọ́wọ́lọ́wọ́ lásìkò táwa nínú ìjọba tí ń lọ lọ́wọ́lọ́wọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun yìí, ní tó dá mi lójú ni pé bí wọ́n ṣe ń pín satellite campus káàkiri àwọn ìlú kọ̀ọ̀kan tí ọ̀kan Ìwó ń tọ́lọ kan àwọn ìlú tí wọn ò tó wò nítàn lọ́jọ́ orí náà fífẹ́ tọ́lọ kàn wọ́n yọ̀ọ̀kan Ìwó pẹ̀lú kó táwọn ọmọ Ìwó wà nínú ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ pé ń sáà wò ọ̀nà tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìsọ̀nà lábala méjì ṣe lọ́wọ́lọ́wọ́ tí ẹ gbogbo olùkọ́ lọ́kàn nínú àwọn ìlú tí wọ́n gbà kó tóbi, tó láàmì laaka, tó nítàn, tó tóbi tí nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn ìlú yẹn sá bíi Ìlá, Òṣogbo, Ifẹ̀, Iléṣà, tí wo náà wà ń bẹ̀. Lára pé wọ́n ka àwọn ọmọ Ìwó tí wọ́n wà nínú ìṣèjọba yẹn, wọ́n ka wọn kún báwọn pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun pé wọn kàwé kún, wọ́n wọ́wọ́ ńlẹ̀, wọ́n ṣe nǹkan kan. Wọn ò wọ́wọ́ ńlẹ̀ lójú tèmi o, lójú tèmi ni o, ní ọ̀sán lójú olóṣèlú o, lójú tèmi ni o. Wọn ò wọ́ Ìwó ńlẹ̀. Tó tẹ́ bá wọ́wọ́ ńlẹ̀, ipò táwọn ọmọ Ìwó dì mú nínú ìṣèjọba yìí, àwọn kan ti dirú ẹ̀ mórí tí wọn ò fi mú nǹkan kan wá wò. Kódà àwọn kan ti di tó jù lọ tí wọ́n ti dì mórí nínú ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọn ò rí nǹkan báyìí, tí wọn ò rí nǹkan gidi báyìí gbà wá sí wò. Tá a bá ń sọ nínú ìṣèjọba yìí, wàláhì tàláhì, èmi ò bá ń ká wọn ò fún mi ní nǹkan, wọn ò bẹ̀ mí sẹ́, wọn ò tí ì sọmọ ẹgbẹ́ Accord, wọn ò kò sí tọ́kàn mi pẹ̀lú wọn. Àmọ́ tí yẹn bá ròdòdó, ẹjẹ́ aṣọ ẹjẹ́ aṣọ kíni, ẹjẹ́ aṣọ ẹni tí yẹn ṣe fún wo àbáwọn ọmọ owó sì ní irú kò tí wọ́n wá yìí, ìwó ò lè rí nítorí yàtọ̀ fún ọ̀nà lábala méjì. Ẹ máa dúró ọ̀nà tí wọ́n ṣe fún àwò, ẹ máa dúró ọ̀nà tí wọ́n ṣe fún àwọn kan ní ọ̀nà lábẹ́ ọ̀nà tí ọ̀dà kíní kankan kan ọ̀fẹsẹ̀ múlẹ̀, ọ̀fẹsẹ̀ múlẹ̀, ọ̀fẹsẹ̀ múlẹ̀. Wọ́n sá kàwà fún àwọn tí wọ́n ṣe ọ̀nà tó mú ìdàgbàsókè bá lù, wọ́n kàwà fún wọn lára pé wọ́n ka ìwò kúnnù àkọ́nù. Ẹlẹ́ẹ̀kẹ́ ní tí ó wà kẹ́ inú ọ̀rọ̀ mi, gbogbo ẹ̀yàn ọmọ òwò tẹ́ ń gbára ta, ẹ bẹ̀rẹ̀ sẹ́yìn láti inú ilé. Èmi tẹ́ ń wò yìí, ọmọ wo ni mí tí èdè wọ́n ní wọ́n pé tí tó fojú wọn ìwo ní wọ́n forí mi sọlẹ̀ sí wo bàbá mi, wo ìyá mi.
Kété pé bẹ́yà mo jọmọ bàbá mi jọmọ owó, ìyá mi wá jọmọ Ìbàdàn, no, rárá. Ọmọ òwò ìyá tó bí mi, ọmọ bàbá tó bí mi nílé tó lóko tó lókì níwò nílé wa tó jọmọ wò. Ìwọ kò sì lè bọ́ọ̀ta kọ́ ọ̀fà ìbàgbà kó ló nífẹ̀ẹ́ wò jù mí lọ láíláí. Kí ló sọ pé ó nífẹ̀ẹ́ wò jù mí lọ? Ẹni tí mo sọ pé ó nífẹ̀ẹ́ wò jù mí lọ ni bàbá mi ọba Olúwo tilẹ̀ wò, tá a sì ń ríṣẹ́ tí ń ṣe. A máa wo tí a máa wo káwá káàkiri. Ẹ lọ wo Ìwó àtẹ, ọmọ kan ṣoṣo lásán, ẹyọ kan ní ẹni ń bẹ̀ tó dàbí igba ọmọ. Wọ́n da ọ̀nà, wọ́n ti kódà wọ́n ń da ọ̀nà lọ́wọ́ ń wọ àtẹ báyìí. Kò sí gómìnà o, kò sí ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ o, kò sí ní ìjọba federal o. Ọkàn di ipò kan mú lásán pé kò tó tóbi kan tó dì mú bẹ́ẹ̀, ó sì lo agbára yẹn, ó sì fi gba nǹkan wá sí Ìwó àtẹ. Ẹ lọ́wọ́ tó sọ Ìwó àtẹ jù. Kódà lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí n ta ṣe ń gbọ́ nísìn, ọmọ Ìwó àtẹ ní ó jẹ́ gbákejì gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, níbi tí ó ṣiṣẹ́, ó gbìyànjú dé. Ẹ̀yin ọmọ Ìwó, nígbà tó ọmọ Ìwó ìdè fún gómìnà, ẹ mọ iye àwọn tó ìdè ta kò ń wò. Tẹ́ ẹ bá gbàgbé níjó ni ní ẹ níjó ni ó ṣe ṣe káwọn ọmọ ti dàyé nínú kámọ́ ti dàyé àti ẹ̀lẹ́ ti dàyé. Ọmọ Ìwó kan fẹ́ ṣe gómìnà nígbà kan, wọn lọ nínú tá a gbọ́ náà nípa ọmọ Ìwó náà lórí lẹ́fàṣẹ pẹ̀lú àwọn ọgbọ́n burú, ọgbọ́n burú tí wọ́n ń lò ní òṣèlú tí wọ́n ń lò fún. Nítorí aṣáálẹ̀ mọ̀ ní pé ẹni tá a gbọ́ kó ṣiṣẹ́ yìí ọ̀nbẹ láyé dòní o. Kódà àwọn olóṣèlú torí wọn burú dé, wọ́n tó ń lọ sí ìpàdé ńlé ẹni tá à ń sọ yìí, wọ́n tó kà kún àgbáre lẹ́yìn tó fàwọ̀ sẹ́yìn tó kó báwò. Ẹ̀yìn wa, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ká bẹ̀rù àtúbọ̀tán. Ẹjẹ́ òṣèlú tí kò tí gbà kan ń bá ṣe dáadáa, ẹjẹ́ àsopọ̀ ṣe dáadáa. Ẹni tí ó bá ṣe nǹkan kan, ẹ má tàn jẹ́, jẹ́ ọmọ pé kò ṣe nǹkan kan kó lè bá yíwà rẹ̀ padà. Ẹ wá ń bú gómìnà Adémọ́lá Adélékè. Nígbà tí gómìnà Adémọ́lá Adélékè jáde ní ìlú Ẹdẹ, èèyàn mélòó ló jáde takò nínú ẹgbẹ́ wọn? Ẹnìyàn kan jáde takò torí wọn mọ tí wọ́n ṣe lọ́jẹ́kẹ́dẹ lójú orí bó ṣe rí lónìí. Ẹnìyàn kan jáde takò Adémọ́lá Adélékè lọ́jẹ́kẹ́dẹ orí bó ṣe rí lónìí yìí. Ìwò táwọn sọ̀rọ̀ ẹ̀ ní ìsìn, ẹ mọ iye ẹ̀yin tẹ́ jáde takò ọmọ òtọ́ fẹ́ ṣe gómìnà jò ní. Ẹ lọ wo Ìlẹ́mọ̀nà, Ìlẹ́mọ̀nà, ẹni tó jẹ́ former CDS, ààrẹ tó wà ń bẹ̀ lọ́wọ́ báyìí nísìn tó ti jọba. Ẹ wo tó sọ Ìlẹ́mọ̀nà dì látàrí agbára tó náà ní tó mú wá. Sáàwọ̀ lọ́mọ wo lókè, aláwa náà lọ́mọ wo lókè, ẹ̀sán tí wọ́n mú wá wò. Gómìnà Adémọ́lá Adélékè máa ń tí wọ́n sọ kó tó di pé ẹ̀sìn ọ̀nà alábala méjì. Tẹ́ ẹ bá wọ̀ wò lálẹ́, tẹ́ ẹ bá wọ Ìwó ní alẹ́, ẹ rò pòkò ní ìwò ni tí ọba síná. Ṣùgbọ́n ní ìsìn, tẹ́ ẹ bá wọ Ìwó lálẹ́, tẹ́ ẹ bá gba odò rí wọlé, torí wọn ò tí ì ṣe dádẹ́kẹ́, tẹ́ ẹ bá gba odò rí wọlé, ẹ mọ̀ pé ìlú ní Ìwó. Ọ̀nà tí wọ́n sì ní ọ̀nà Òṣogbo, Ìwó, Ìbàdàn tí wọ́n fẹ́ ṣe fún wa, à ń retí rẹ o, à ń retí ẹ o. Ìbọn máa wo fẹ́ ṣe gómìnà, ìbọn máa wo náà lórí ẹlẹ́fàṣẹ. Ọmọ jẹ́ ń sọ́jú báyìí lọ láti àwọn sọ pé gómìnà Adémọ́lá Adélékè kíní kankankan, irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ má sọ̀rọ̀ ọ̀dọ̀ òṣèlú máa lọ́wọ́ o. Ìwọ mọ rírì gómìnà Adémọ́lá Adélékè, wọ́n sì mọ nǹkan tí wọ́n ṣe fún ẹ níwò. Èmi gẹ́gẹ́ bí ọmọ Ìwó tí mo jẹ́ mi o, èmi mọ rírì nǹkan tí gómìnà Adémọ́lá Adélékè ṣe. Wọn ò sì yẹ yọ bá wa nínú èbò tí wọ́n lò tí mo gbọ́ díẹ̀ mẹ́rin sọ pé majestically. Council ward gan wọn ò lè lo majestically fún. Alága local government wọn ò lè lo majestically fún. Wọ́n lo majestically, àwọn ọlọ́lá ọba náà ni wọ́n lo majestically fún. Wọ́n lò fọba wa kí á náà fi yẹpẹrẹ ọba wa. Ẹnì kan ò lè yẹpẹrẹ ọba torí gómìnà gan mọ̀ pé nínú táwọn ò lè fi sí ní bàbá ọba Olúwo tilẹ̀ wò wá. Torí ìdí èyí, ẹ má sọ̀rọ̀ òṣèlú máa lọ́wọ́. Ọmọ òwò kankan ọba gómìnà Adémọ́lá Adélékè já o. Àṣọ àwọn olóṣèlú o, ṣùgbọ́n tọ́jọ́ mọ òwò tó fẹ́ dáadáa fún òwò tó sì nífẹ̀ẹ́ wò, ẹnì kan ọba gómìnà já o. Ṣùgbọ́n àwọn olóṣèlú ẹni tí wọ́n jọ ọjà tí ẹjọ́ ń tà, wọ́n lè jọ mọ orogún òwò lè jọ wà láàrin wọn. Ṣùgbọ́n táwọn tá a jọ mọ ìlú, táwọn wo bí ṣe ń lọ, tá a dẹ̀ ń tẹ̀lé bí ṣe ń lọ, gómìnà sí àwa o, gómìnà ṣe kínni kò sí àwa o. Bó ṣe jẹ́nu kò jù bẹ́ẹ̀ lọ. Àdúrà wọn gba. Ìwọ tó bá lọ́rọ̀ lórí mo fẹ́ sọ, ìmọ̀ wulẹ̀ kùn ìwọ náà jáde wá kọ́ wá bá mi kanta kọ́ sọ pé n ta sọ rẹ̀ tó bá yẹ kí mo gba owó lórí tí mo sọ yìí, àbí mo gba nǹkan kan, ó kù mí ọkọ̀ Ọlọ́run. Kò jù bẹ́ẹ̀ lọ, ó dàbọ̀.